Bá wọn bá half feet, ó ti parí, torí àwọn afẹ́ máa sátẹ̀lé wa pé ká má free. Tó bá ní káwọn ló ń sátẹ̀lé wa ká má free, gẹ́gẹ́ bí kò tí rẹ́pẹ̀ wọ́n sọ, wọ́n ti tẹ̀, wọ́n máa jẹ 5-3, 5-2 sir.
Lẹ́yìn.
Àṣebí wa, èní ni góòlù wa máa pọ̀ jù, èní ni góòlù wa máa ṣe kí ni tó máa pọ̀ jù, no stress.
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí wá ti tún gbẹnu tó báyìí o. Ṣé ń gbọ́ bẹ́yẹn lórí àwọn prediction tí bàbá Tibetan máa ń give ní orí ayélujára? Ó dàbí pé Madam Ọbalá tún jáde o, ní pé àwọn prediction tó ń give lórí game AFCON tá a ṣẹ̀ gbá tán yìí, bàbá Tibetan sọ confidently pé Nàìjíríà ló máa win bọ̀. Ibo lọ̀rọ̀ tí wá já sí báyìí? Eléyìí ti fìdí rẹmi báyìí. So òun ni Madam Ọbalá wá jáde o pé bàbá Tibetan, àwọn prophecy tẹ̀ máa ń give yìí, wọ́n lágbára gan. Wọ́n ní káwọn ọmọ Nàìjíríà máa sùn o, tẹ́ bá lọ gbẹ́mìí lé gòbé lẹ́wà o. Wọ́n ní wọ́n ṣe sọ prophecy lórí football yìí nìyẹn, wọ́n gbé gbági. Wọ́n ní wọ́n ṣe sọ prophecy lórí election Adeleke nìyẹn. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni bàbá Tibetan sọ ní pé Jagaban ò ní wọlé, Jagaban ti wá wọlé báyìí. Ìbò ní ká wá kọjú sí báyìí? Màmá Tibẹ̀, màmá Ọbańlá wọ́n wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn oríṣiríṣi prophecy tí bàbá Tibetan máa ń give lórí ayélujára pé bàbá, ẹ rọra máa múlẹ̀ o. This is crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Madam Ọbanla.
Fún prediction tí prophet yẹn sọ fún yín o, prophet Tibetan, ìwé tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn APC Ọ̀ṣun ló máa win nìyẹn. APC Ọ̀ṣun ló máa win, APC Ọ̀ṣun dẹ̀ lè win. Tó bá jẹ́ ti election tí August tó fẹ́ ṣe ní August 2026 yẹn, APC Ọ̀ṣun lè win. Ẹ mú yẹn kẹ́ ẹ̀ dì mọ́wọ́. Ṣé kò yé yín, bàbá? Ẹ sì gbàgbé, ẹ gbàgbé èmi àti yín náà gbà yẹn tẹ́ ẹ ní Tinubu ò ní win, tó ní Tinubu ló máa win. Bàbá, Tinubu máa win, Tinubu máa win. Àbẹ̀gbàgbé Tinubu ló win. Bàbá Tibetan, ẹ tún wá ní Nàìjíríà ló máa gba trophy. Nàìjíríà máa ti wálé, Nàìjíríà máa ti wálé. Nàìjíríà ò máa win. Nàìjíríà ò win. Bàbá, bàbá, ẹ má máa fún wa náà náà, ẹ má máa fún wa ní prediction yẹn mọ́ o. Kò dáa, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Bá Tibetan, ẹ bá dẹ̀ tiẹ̀ wá sọ message yẹn, lẹ́yìn ìgbà tí ẹ bá ti ń sọ àwọn message yẹn, ẹ máa over serious jù. Ẹ máa over serious bẹ́ẹ̀ yẹn o. Ẹ rí àwọn footballer yẹn ò tiẹ̀ kọ́ tiẹ̀ wo tọ́ náà mọ́ yín lára, kọ́ tiẹ̀ gbélé iná, kọ́ tún qualify. But torí mo busy látàárọ̀ sí omi ìráyè àti ẹ̀tì mi ìráyè tí yẹn. Mo ti wà ní mọ́tò sí, mo ti wà ní mọ́tò, mo ti ń lọ síbòmí, mo ti ń lọ síbòmí báyìí. So bàbá Tibetan, mo kàn fẹ́ kí n wá sọ fún yín ni o. Ẹ ríran ìran yẹn, ìran yín ti máa ń bọ́ sí kinní jù. Èyí àti bàbá tó máa ń dá koto sórí akoto kókó lóye, èyí àti bàbá yẹn náà nǹkan náà ní bàbá inú Olúwa, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rí mi. Bàbá Tibetan, bàbá sẹlẹ̀ yẹn tí bàbá sẹlẹ̀ bá là máa ń wí náà là ń wí. Bàbá yẹn tó wá lè sọ message wọn yẹn, wọ́n máa serious pa ni, wọ́n máa mú gbogbo ẹ̀ kókó. Ẹ máa rò bàbá yẹn, ẹ máa rò pé tó sọ yẹn kò tọ́ ni. Bàbá Tibetan, ẹ wí, ẹ ríran, ẹ rí lé, ẹ ti ẹ ríran. Ìrìn rántí ẹ sọ fẹ́mi pé Tinubu ò ní wọlé. Ẹ ti gbàgbé gbà yẹn, ẹ ti gbà. Bàbá, kò sọ pé Tinubu ló máa wọlé. Tinubu dẹ̀ wọlé. Ẹ tó ti fa fáwọn tó wà ní kinní yẹn, tó wà ní àwọn Ọ̀ṣun ní ìsìn, ẹ ní kinní kan kan lọ rí tó máa wọlé. Anyway, gbogbo àwọn tó ṣe tó ń contest yan, ọ̀rọ̀ bíi dín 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 ni. Ó possible pé dín dín yẹn lẹ rí. Dín tèmi ló máa wọlé. Nọ́jìmù Ìwàlóye ló máa wọlé. Nojim Ìwàlóye, tòótọ́ ọmọ APC ni mí, ṣùgbọ́n ADC ló máa wọlé lọ́sùn. Bàbá ẹ rí ilé, ẹ lọ wò dáadáa. Nojim Ìwàlóye lẹ́rí, Right Honourable Nojim Ìwàlóye lẹ́rí, olóò máa wọlé lọ́sùn. Ẹ lọ wò dáadáa, ẹ tún lọ tó ohun yín sùn. Ṣé ẹ rí ìtẹ́ tí ẹ predict ó wà láì ó dùn mọ́, mo fẹ́ rẹ́rìn pa, torí èmi ti dúró dìgbà tí wọ́n bá ṣe election Ọ̀ṣun yẹn kí n tó gbọ́ ta fi ń ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n jẹ́ ká máa já sí díẹ̀díẹ̀. Ẹ wọlé bàbá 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 oníbàbà, ká ní Nàìjíríà ń win lánàá yẹn ni, a máa ẹ bá bàbá ẹ bá máa fọ́ ta, á máa fọ́ ta ni. Bàbá tí bẹ̀ tán, mo mọ bàbá yẹn bí, mo mọ wọn bí. Kódà bàbá oníbàbá wọn, bàbá máa jẹ náà wá. Ọlọ́run á túbọ̀ ṣàánú yín o. Ẹ̀yin tèmi, ẹ̀ ní ìdààmú o. Ẹ máa show love, ẹ máa like o. Àwa wà ń bí o, wà ń bí bàbá tí mo dẹ̀ ń gbọ́. Bàbá ẹ wọlé, ọ̀rọ̀ yìí wọlé. Ẹ má máa predict mọ́, ẹ kàn máa gbàdúrà. Ẹ wá sórí social media kẹ máa pray fáwọn, kẹ́kọ̀ọ́ máa gbàdúrà. Prediction yìí ti máa wrong jù, prediction yìí ti máa wrong jù. Ìgbà kan tẹ̀ sì máa ń kó tó di pé ẹ̀ ti tara bọ̀ bámbá tẹ́ ẹ̀ ti tara bọ̀. Ìgbà kan tẹ́ bá ti sọ̀rọ̀ báyìí, táwọn èèyàn máa ra àwé yín tó máa ń ṣiṣẹ́ yẹn, tí gbogbo ọ̀rọ̀ yín máa ń ṣe. Ṣùgbọ́n ìgbà tẹ́ ti ta ẹ̀ mú na bàbá, ẹ̀yin náà mọ̀ pé ẹ ti tara bọ̀. Ẹ ṣéǹjì díẹ̀ ò jàre, kẹ́ ẹ̀ tún lọ sùn dáadáa. Ìbọn wọn ṣẹlẹ̀ yẹn náà, bẹ́ẹ̀ ṣe ń bọ̀ wọn ṣẹlẹ̀ nìyẹn. Àwọn tó ibi tí bàbá tó fún yín lóyún ní orúkọ tẹ́ fi ń jẹun, ẹ má máa ran pa mọ́ prediction wọn. Àwa like yín lẹ́gbẹ̀ẹ́ kan, èmi kan like yín kí mo fi like yín, ṣùgbọ́n ṣé ẹ rí àwọn kẹ́ ẹ máa sọ̀rọ̀ kó máa bí ìta alágídí, kẹ́ ẹ máa fẹ́ sọ tòótọ́ yẹn, ẹ máa fi ta alágídí, kẹ́ ẹ máa bínú yẹn. Ìgbà yẹn sọ pé Tinubu ò ní wọlé, ẹ mọ̀ pé gbà yẹn, ẹ mọ̀ pé mi, ẹ mọ̀ pé Tinubu lèmi mi support Tinubu gan, ṣùgbọ́n gbà yẹn tẹ̀ tí à ẹ mọ̀ wọ́n tẹ́ bá mi fà gan, èmi gan bá yín pò gan gbà yẹn, ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ gbogbo, Ọlọ́run gbogbo àdẹ padà wá, torí mi tiẹ̀ padà wá báyìí sọ pé àbàṣẹ bá rí pé Tinubu máa wọlé, èmi kan ò tún wá padà ní tí mo bẹ gbé yẹn pé ẹ má bínú o, gbogbo ẹni tí ń bá ṣe ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Tinubu. Ṣé àwọn tí mo bẹ̀yìn fún gbà yẹn nìyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support Tinubu yẹn, ẹ mọ̀ pé mo wá bẹ gbogbo yín pé ó dẹ̀ má bínú ibi tí n bá ti ṣẹ̀yìn, torí mo mọ̀ pé ẹni àná lára ń ta, torí Tinubu ló wọlé yẹn, ó máa dùn most of you. Mo mọ̀ pé gbà yẹn ni mo ti most people ti hate me, but kò dùn mí. Ṣé mọ̀, mo mọ̀ pé kò dùn mí. At least Tinubu sì ní president. Báwọn kan ṣe ń wá kiri ní ìsìn ní wọ́n tẹ́ẹ̀dì, wọ́n ń wá kiri mi kiri, bàbá yìí ló máa sọ ni mo yá wò wọ́n. Kí ló kàn wá? A ní nǹkan tá a máa sọ fún yín rẹpẹtẹ. A mọ̀ pé Tinubu ò sọnù. Tinubu sì wà ń dọ́hà lánàá, ó sì wà, bàbá yẹn sì wà ń dọ́hà lánàá. Ṣé Doha ní àbá Abu Dhabi? Ó wà lánàá tó wà gbádà ash colour tó lọ represent Nàìjíríà. Nǹkan kò ṣe bàbá yẹn bọ́. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, torí mi ò sì ní spokesperson APC. Ẹ bá fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ bí bàbá Ọ̀nànúgà, ẹ bí léèrè. Bí ó bá dá yín lóhùn kan, tó bí bàbá Ọ̀nànúgà yẹn ò bá dá yín lóhùn, ẹ̀yìn ilé kan náà tàbí kẹ́ẹ̀kan kò wá dá yín lóhùn, kó kan mi. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. So ìgbà yẹn, ṣé mo gbà yẹn lẹ́yìn ẹ ti ń wò mí bákan, èmi náà dẹ̀ wo ìbákan, but mo mọ̀ pé tolúwa ló ṣe lórí ọ̀rọ̀ Tinubu wọlé kò wọlé yẹn. Èyí tí wọ́n á dé rẹ̀ bá ti ń sọ pé àìpé ẹ wo ẹ Nàìjíríà ló wá wọn, Morocco bá Nàìjíríà, Morocco máa wọn nọ́bà la mọ̀ ṣe o. Anyway, Nàìjíríà kọ́ ló win ṣá. Kẹ́ẹ̀dẹ̀ tún mú yẹn dání, ẹ má máa predict bẹ́ẹ̀ yẹn mọ́. Ohun tí Yorùbá ti ta yín lójú, ṣé ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Mo sọ pé ẹ ti máa sọ pé àwọn Ọ̀ṣun lọ́ṣun ní ìṣẹ́jú ti rí kíni, ẹ tí ẹ lè rí yẹn mú, ẹ tí ẹ rí mú. Ṣé ẹ̀ ń pẹ́ rí mú? Mo rò bóyá mo rò pé dídì yẹn lẹ rí àbí. Nọ́jìmù wà lóye lẹ rí, Nọ́jìmù Sàlámù lẹ rí. Ẹ lọ tún ohun yín sùn dáadáa. APC báwo lọ́sùn?
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kò dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.